Nígbà mọ́ wájú pé ènìyàn ni Ọlọ́run ò ṣe. Mo pa kan mi pọ̀ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run àlá wẹ́rẹ́ ló bá mi ṣe.
Tí mo bá rántí àwọn ìyà tí mo ti gbádùn lọ, tí mi ò rí wọn kọ̀ láwọn gbà yẹn, ó jẹ mí tẹ̀rùn ni. Mo ti bá wọn lókun àgbàṣe torí kí n lè jẹun. Mo ti gbà àrùn ṣiṣẹ́ fẹ́gbẹ́ mi láti dé kó tó dáa. Pásọ kan ò gbẹ́ kí n rí wọ mi ní jáde síta. Àwọn ìyà tó ti jẹ mí mélòó gan mo fẹ́ kà ó. Mo ń fè ní wíjọ ọ̀rọ̀ tó ń bẹ lọ́kàn mi. Ìyà tó jẹ mí lájẹsẹ́yìn má jẹ́ ó padà mọ́. Torí mo jìyà kò mọ níwọ̀n, ó pọ̀ púpọ̀ gan. Lẹ́yìn ìgbà tí bàbá kú tí ń dẹ̀rẹ́ nìkan, àwọn tí mo ní tí mo lọ bá láwọn ìgbà yẹn, tí mo rò pa àwọn gangan ni wọ́n lè tán ṣòro wa. Àṣírọ́ ni kò sólùdúró lẹ́yìn àṣẹ̀dá wa. Ọlọ́run ló lùdúró bẹ́ẹ̀ dábàá ń béèrè oore. Àṣìṣe tó ti parí ni mí tèmi ò wá mọ̀ rárá. Ó ti fi mí ìjọta lójú, má jẹ́ ń padà tẹ̀ mọ́. Ó ti kún mi, Ọlọ́run má tún padà mọ́ o.
Nígbà mọ́ wájú
Ó ti kún mi, Ọlọ́run má padà mọ́ o. Kọ́tà máa sọ pé kò wá gbà
mi pọ̀ sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run àlá wẹ́rẹ́ ló bá mi ṣe.
Allah. Àrọ́jì lè dàrú haúlà kamila ìlàlẹ̀ di àwa Adam láyòkìtajà yádàrú ẹ̀ lámútakùn òtí bá fàtẹ́ fàìnà rìwádàkà wà lẹ́hún tí bá sá wá. Ràfọ̀yìn aláyàtọ̀ làmọ́ àsọ̀bùtà ni wàstẹ́bù kí bá dọ̀mọ́ igus ní múnitaha látàsábà yàdàrú ànídọ́rí hàn línà kíbàdí torí kò ní àríkọ́lé-mọ́dá. Ìrẹ́ ìgbà kó yá dá padà gbogbo kó lọ mi, torí mo jìyà tí n lè sọ pé bó ṣe rí lèyí. Ọ̀nà mi ò sì dé kó pé màá sọ pé ó pọ̀ jù. Ó ti mọ́ra débi pé ó ti sábà gan. Kó yá gbàyè fún mi ní kí n lè rógolo. Torójú tán fi ń wò mí nípò ti tán fún mi. Wọ́n ń wò mí lẹ́ni yẹpẹrẹ pé mi ò bá gbà mu. Ìṣẹ́jọ́ wọn ìtẹ́gbẹ́ ṣe mi ò kúrí ṣe. Jẹ́ kó dìtàn nínú ayé mi kọ́ta máa yọ̀ mí. Jẹ́ kí n pàtàn òṣì nínú ọlá òun pẹ̀lú ọ̀rọ̀ o. Ṣẹ̀gàn mi dògo yàrá bí mo ń bẹ̀. Jẹ́ kán rọ̀wọ́ ẹ̀ láyé mi kó dojú tọ̀ta.
Nígbà mọ́ wájú pé ènìyàn ni Ọlọ́run ò ṣe.
Ṣẹ̀gàn mi dògo
Mo pa kan mi pọ̀ sọ́dọ̀ Ọlọ́run àlá wẹ́rẹ́ ló bá mi ṣe.
Jẹ́ kán rọ̀wọ́ ẹ̀ nínú ayé Ó yá, Ọlọ́run gbàdúrà.
Má dojú tì mí sáyé sọ̀rọ̀ mi.
Ó yá, ó yá.